Nípa Taiwo Hassan alias Ògògó, kílẹ̀ yín gbọ́ nípa ẹ̀? Ògògó Kúlódò, gbajúgbajà òṣèré onítíátà tó popular bíi jọ́ọ̀lì òní ti mọ́. Lánàá, ẹ̀rọ ayélukára gbogbo orí ẹ̀kún bá mú lórí bí wọ́n ṣe ń gbé fọ́tò ọmọ ẹ̀ tí ń sunkún wípé ẹ dákun, ẹ ṣàánú, ẹ má jẹ́ bàbá àwọn ó kú, ẹ ṣàánú bàbá àwọn. Tí kì í bá sọmọ rẹ̀ tó wá sórí ẹ̀rọ ayélujára, báwa tiẹ̀ gbọ́n tó jẹ mọ́ bẹ́ẹ̀, ọ̀tọ́ sí alẹ́ nu láti á máa ṣé a fi wá followers ní àbí kí n la fẹ́ fi wá tá a fi máa gbèrú ẹ̀. Òǹkàlùkù àbí tiẹ̀ lára ọ̀sẹ̀ tó wọ 40, 50 tí ò sí ti nọ́ọ̀sì ó ní ṣe dáa tó àfikọ́lá àwọ̀ dáa jù bẹ́ẹ̀ lọ. Ẹni tí ò tí ì kú ò tí ì mọrú ikú tí ó pa òun o. Ọmọ ẹ̀ wá ṣe mọ̀ póbìn ìwọ̀nba lóbìn ní àmúmára ọ̀rọ̀ mọ́. Ó ní ẹ dákun, ẹ ṣàánú bàbá mi. Ó ní bàbá òun ti ní àìsàn jẹjẹrẹ kánsà, kánsà òun sì ti wà ní stage 4. Tí wọ́n bá ń sọ wípé stage 4, àrùn jẹjẹrẹ tó wà ní tí olóyìnbó ń pè ní dead alive. Dead alive, lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Tí wọ́n bá pé èèyàn wà ní dead alive, ẹni tó wà nílé ìwòsàn tí ọmọ bí ọ wà mọ́, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ló wà. Ẹni tí ń lo oxygen tí wọ́n gbé sí nímú, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ló wà. Wọ́n gbìyànjú láti gba físà India fún Ògògó. Níbi wọ́n ti ń process físà rẹ̀, ó tó ọ̀sẹ̀ kan kó tó jáde. Ó sì tó jáde, wọ́n sọ wípé Ògògó ti weak. Kódà wọ́n ti ra ticket láti gbé lọ sí India, wọ́n ló ti weak, kò lè wọ plane. Ó lójú ibi tí agbára okun èèyàn mọ tí wọ́n fi lè gbàyàn nínú àjọ àgbáyé pé kéèyàn ogun bàálù. Tó bá ti dà báwọn, ó ti di wípé àfi tí wọ́n bá máa charter ambulance. Ẹni tí ó sì charter ambulance tí ó bá ṣèjọba o, ní ìsepò lórí orílẹ̀-èdè kan lára rẹ̀ ọ̀yá tí wọ́n fẹ́ gbé láti country kan lọ country mi. Wọ́n fẹ́ mọ́ gbọ́ rí pé individual torí dókítà bíi mẹ́rin ó wà ńbẹ̀, nọ́ọ̀sì carer bíi méjì ó wà ńbẹ̀, pilot nìkan ni wọ́n fún ní odidi plane. Bọ́ bá fẹ́ yíwọ́ ẹ ní nearest ìlú, wọ́n lè sáré land síbẹ̀. Lápẹẹrẹ ní ìsìn, kéèyàn máa lọ ìlú òyìnbó, kó jẹ́ pé ńgbà wọn wá kó Nàìjíríà, ńgbà wọn dé Ghana, lọ̀rọ̀ fẹ́ yíwọ́, wọn land sí Ghana. Irú àwọn plane tó lè ṣe bẹ́ẹ̀ kì í ṣowó kékeré, kì í ṣowó kékeré ní ambulance plane tó ní priority láti gbé aláìsàn bẹ́ẹ̀. Nínú ẹkún ẹ̀, ó ní àwọn dókítà wọn pa bàbá àwọn tì, ó ní wọn ò tọ́jú bàbá àwọn mọ́. That is to say, ṣé kì í ṣe pé wọ́n ní wọ́n lọ rèé fẹsẹ̀ létọ̀ pé àìsàn tí dókítà bá ti wójú tó ẹ̀ tí lọ síbítù ní tí ẹ máa sọ ni pé ẹ lọ́ọ́ fẹsẹ̀ létọ̀. Dókítà kan wá rẹ́rìn-ín, ó ní irọ́ ni o. Ó ní kò síbi tí dókítà kan ti máa sọ fún yẹn pé ẹ lọ́ọ́ fẹsẹ̀ létọ̀. Ó ní ẹsẹ̀ lé fífi tọ̀ tí dókítà bá ní kéèyàn lọ́ọ́ fẹsẹ̀ létọ̀ nǹkan, ó ní kò sí dókítà akọ́ṣẹ́mọṣẹ́ kan lọ́sibítù kan tó lè sọrú ẹ̀ fún yẹn. Ó ní number one, ó tako òfin medical. Ẹlẹ́ẹ̀kejì ni pé òun tọ̀ ń dàbí ẹni pé ọmọ tí ń ṣe ńgbọ̀ bá pé ẹgbẹ́ èèyàn kúrò lórí òfurufú nìsín tó wá pé ẹ mọ ẹgbẹ́ padà, ẹgbẹ́ ẹ mọ ẹ lọ gbé sí inú mọ́tò. Ẹ̀gbọ́n tí dókítà Ògògó wí. Àwọn dókítà sọ wípé ó ṣe àwọn láàánú fún ọmọ Ògògó tó ń sunkún, tó ń banújẹ́. Àwọn kì í pé ó kú ìtọ́jú bàbá ẹ̀. Ṣùgbọ́n òun nínú ìkọ́ṣẹ́mọṣẹ́ ìṣègùn, cancer bá ti dé stage 4, tó bá ti débi tó lápẹẹrẹ kan, ó ṣeé ṣe kí wọ́n mọ̀ lè ṣe chemotherapy. Ọmọ yìí sì fẹ́ kí wọ́n máa continue láti ṣe chemotherapy. Ṣé okun ara aláìsàn gan lè má gbé? Okun ara aláìsàn gan lè má gbé láti gba chemo. Pé chemo yìí yóò máa pa àwọn sẹ́ẹ̀lì kan tí ò dáa, yóò sì tún máa pa àwọn tó dáa mọ́. Tí ó bá wá sẹ́ni tó ní okun dáadáa lára, ó ṣeé ṣe kí okun inú ẹ̀ má gbé. Torí ìdí eléyìí, gbogbo ìtọ́jú tó yẹ káwọn ó ṣe làwọn ń ṣe pẹ̀lú Ògògó. Kò sì sí ń tó kọjá àdúrà. Gbogbo èèyàn máa gbàdúrà fún Ọlọ́run, wọn dọ́wọ́ lé. Àkókò rẹ̀ ni tí wọ́n sọ wípé yóò kú nínú ìgbà tí mo délé ayé tí mo dàgbàlagbà yìí náà ni o. Ẹni yẹn pè mí, ó lóun fẹ́ bá mi sọ̀rọ̀, nígbà wo ni màá ráàyè? Mo ní kò sígbà àwọn ráàyè, ń òṣìṣẹ́ ìjọba àkọ́mọ́ sọ báyìí. Ó ní ṣé mo lè fóun ní audience pé tí ò sí èèyàn lọ́dọ̀ mi? Mo nínú mọ́tò ni mo wà o, èèyàn wà lọ́dọ̀ mi. Mi ò dẹ̀ mọ rọ́ọ̀pá, dírẹ́fà mi wà ń bẹ́, àwọn èèyàn jókòó. Ó ní tí n bá débi tí mo ti lè sọ̀rọ̀, ó ní kí n pè wọ́n. Àìmọ̀ téèyàn fi sẹ́yìn. Bí mo ṣe délé, mo bá wọnú Private room. Mo wá pè é lọ, mo ní ẹ pẹ̀lẹ́ o, délé o. Ó ní kí n gbé sí fídíò. Mo bá gbé sí fídíò. Ó lóun gbọ́ pé mò ń talẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní ṣé mo máa ń talé? Mo ní bẹ́ẹ̀ ni, ẹni tó bá fẹ́ kí n bóun ta. Ó lóun láwọn property kan ní Ìbàdàn àtèkó tó ń fẹ́ tà. Ó júwe ibẹ̀ fún mi, mo fó kọ ọ̀nà méjèèjì ọ̀hún ṣe sàrà. Torí ọ̀rọ̀ tó ní privacy ni. Ó ní kí n lọ wò ó, send fọ́tò lé méjèèjì sí mi. Àwọn ilé ọ̀hún dẹ̀ fine gan. Ó láti tìbàdàn àti tèkó. Ó lóun ò gbénú ẹ̀ rí o. Ó lóun fẹ́ kó kúrò l'Amẹ́ríkà kóun ọmọ wa gbé ní Nàìjíríà. Ó lóun fẹ́ dẹ̀ máa ṣe business láàrin Ìbàdàn sékòó. Òun ò fẹ́ tóun bá wá Ìbàdàn kó máa dé sí hòtẹ́ẹ̀lì. Bá wà lẹ́kọ̀ọ́ kó máa dé sí hòtẹ́ẹ̀lì. Lòun fi ṣe méjèèjì, àwọn ilé yẹn máa fine o. Ó fi gbogbo fọ́tò inú ẹ̀ hàn mí, quality ni àwọn nǹkan tó fi ṣe. Ó wá lóun fẹ́ tà. Ibi tára ti fún mi ni pé mo ní èló ló fẹ́ tà. Ó ní kí n bóun wo iye tó tó. Mo ní ẹni tó bá fẹ́ báyàn tajà kọ́ ló máa ń báyàn value nǹkan. Ẹ kọ́kọ́ lọ bá wọn value. Tí àwọn valuer bá wò ó, wọ́n á bá yín value ẹ̀. Ìyẹn lẹ́wàá sọ fáwa pé iye tí ẹ fẹ́ ta nǹkan yín rè. Torí tẹ̀yin bá sọ pé iye báyìí ni, tó jẹ́ pé iye tẹ̀yin fẹ́ tà, iye yẹn ò tó bẹ́ẹ̀. Ó ní, "Mr. my brother," ó ní any amount tán bá fẹ́ ra méjèèjì, ó ní ẹjọ́ ẹ bá mi. Ṣé kò sí? Ẹ kó wá Nàìjíríà mọ́ ni. Ẹ ó ní ọ̀rọ̀ tí ń bẹ níwájú Ọlọ́run, ó ní ó ti kọjá ẹjọ́ onísìgá. Mo ní kí ló dé? Ó ní ẹ̀ńtọ́ sọnù ó jù lé lọ. Ẹnu ẹ̀ ni mo ti kọ́kọ́ gbọ́ pé wọ́n sọ pé èèyàn wà ní dead alive. Ó lóun tóun bá yín sọ̀rọ̀ yìí, ó lóun wà ní dead alive. Mo ní dead alive bíi báwo? Ó lóun wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Ó ní òkú jálàyè ní bá yín sọ̀rọ̀. Àyà mi wá já, òkú jálàyè bó àlàyé inú òkú. Ó ní wọ́n ti sọ fóun lọ hospital kóun ó kú o. Ó ní kó dà gbogbo tí wọ́n sọ pókù fóun òjòṣù 3 lọ. Ó ní 90 days ní wọ́n sọ fóun póun ó kú. Mi ò ní sọrúfẹ́ àìsàn tó ní ń ṣeun torí irú àwọn tó bá nírúfẹ́ rẹ̀ kí àyà wọn má máa jẹ́. Ó ní wọ́n lóun ó kú ó ní 90 days. Ní a 90 days. Bàbá fẹ́ ta lé, a gbọ́dọ̀ ta kíákíákíá nù. Ó ní ńlọ́jẹ́ kóun sọ gbogbo ẹ̀ fún mi. Ó lóun fẹ́ gba owó rẹ̀ kóun pè fún àwọn tóun bá fẹ́ pín fún, èyí tóun ó fi ṣe charity, èyí tóun ó fi plan bury ara wọn. Ó lóun fẹ́ ra bí wọn ó ṣe sìnkú òun nílùú òyìnbó. Mo ní sẹ́ wọn ò ní gbókù yín wá sí Nàìjíríà ni? Ó ní wọn ò gbé wá o. Ó wá sọ fún mi wípé iyekíye tá a bá lè rí lè yí ta. Inú mi bàjẹ́. Mo dorí kodò, omi gbóná jáde lójú mi pé irú life wo lè yí? Ohun tójú àwa sọ̀rọ̀sọ̀rọ̀ rí ọlágbára. Ó ní òun ọ̀rẹ́ nìkan sí mi tí ó wàá kó gbogbo àwọn òwe ilé yẹn fún mi lọ́la. Láàrọ̀ láti sọ pé ẹni tó ní wọ́n lóun ó kú àti ìrílé yẹn tàdí sí. Wọ́n sì fún lóṣù 3 pé ni yóò kú nílùú èbó láti last year, ó sì wà láyé di bá a ti ń sọ̀rọ̀. Dókítà lè sọ tiẹ̀ kọ́lọ́hún ó sọ mí. Miracle àmọ́ jáde oṣù 3 láti last year. Gbogbo ìgbà tí mo bá bá a sọ̀rọ̀, condition rẹ̀ worst ju bí mo ṣe bá a sọ̀rọ̀ tẹ́lẹ̀ lọ. Kódà ó tún improve sí ni. Ẹ jẹ́ kí n máa ṣàlàyé fún yín wípé èèyàn ní cancer stage 4 kò sọ pé kí nǹkan kan má ṣe o. Bá dùn àbá gbà tán, ojú gbogbo ń tà ń wí yẹn lọ. Gògó yóò padà dìde tí ó sì tún máa ṣeré tíátà rẹ̀. Sáàmù gbádùn rẹ̀ bẹ́ẹ̀ bó ṣe gbádùn tí. Hassan Ògògó tí bùrùjí rẹ̀ jáde lẹ́yìn bàbá tí wọ́n ń pè ní Fèyí Kọ́gbọ́n, ibẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀ títí ń ṣe tíátà. Láti bẹ̀ ó bọ́ sọ́dọ̀ ọkùnrin kan ní ọdún Ifá. Látọdún Ifá yìí ni wọ́n ti ṣe freedom tí wọ́n dá kákọ́ sílẹ̀. Òun àrà ọ̀sán Yínká Quadri má sọ mọ́. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n sì di ibi tí wọ́n ń pè ní ọdún Ifá mú. Kò pẹ́ kò jìnnà, ọdún Ifá dolókìkí nínú gbogbo kákọ́ọ̀sì fáwọn onítíátà. Ajá sí pé bọ́ ọ bá ṣe fíìmù, ó di dandan kó o lo ìkan lára àwọn ará ọdún Ifá. Bí bẹ́ẹ̀ kọ́, fíìmù rẹ̀ lè mọ́ ta. Àwọn òṣèré ńláńlá ló jáde látọdún Ifá. Ẹ bá rántí Múkàrè, ẹ máa rántí Ṣáìdì, Wàlátà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tó jáde lọ́dún Ifá pọ̀. Nínú eré tó sì gbé Ògògó, wọ́n ń peré kan ní Wicked Boy. Eré Wicked Boy yẹn tó ṣe yẹn, eré yẹn tà lọ bíi bẹ̀bẹ̀ ìṣúra. Kí wọ́n tó mọ́ lùsì kántì, ó ti wọ bíi three point something million. Lẹ́yìn ìgbà eléyìí ni wọ́n pè é tó bá wọn ṣeré kan tí wọ́n ń pè ní Owó Blow. Ibi tí star ti wá jáde tán yányán nìyẹn. Àwọn Ògògó jáde débi wípé àwọn obìnrin máa ń fira wọn bẹ̀. Àìmọye àwọn èèyàn tí ń ra tíkẹ́ẹ̀tì láti ìlú òyìnbó tí wọ́n ń pè wọ́n fẹ́ wá mọ Ògògó. Wọ́n ó sì sanwó òtẹ́ẹ̀lì fúnra wọn, wọ́n ó sì san.
Àwọn òbí wọn ò dé sí fúnra wọn káàkiri àgbáálá ayé. Mùíbà náà jáde tó pọ̀ jù tí ọ̀fẹ́ sí onítíátà tó lorú ẹ̀ rí nígbà náà lọ́hùn. Tẹ́ ẹ bá fẹ́ ya fíìmù, tẹ́ ẹ bá fẹ́ kó Gògó kó fìdí mọ́lẹ̀ ní location, ẹ ní láti pe Yínká Quadri ọ̀rẹ́ ẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ yẹn jó ní sùúrù. Wọ́n máa ń busy púpọ̀ púpọ̀, Yínká Quadri àtògògó. Ṣùgbọ́n tẹ́ ẹ bá pe àwọn méjèèjì papọ̀, ẹ gbádùn wọn ní location yẹn. Ọmọ rẹ̀ láwọn ọ̀tọ̀rọ̀ bára, àwọn ọ̀tọ̀rọ̀ owó fún un. Ẹni tó fẹ́ ṣe gómìnà nípínlẹ̀ Ògùn, Yáàyì, ọ̀rẹ́ tímọ́tímọ́ Ògògó ni. Kódà Ògògó sì lè kàyé mọ́tò tó ti rà fóun. Olówó tán yányán leléyìí. Débi pé tó bá jẹ́ wípé owó ṣe é ru so ẹ̀mí ró, iyekíye tí ọba ná, Yáàyì yóò kó lẹ̀. Àdúrà tó dáa ó ní ká ẹ fi máa ran Yínká Quadri lọ́wọ́ àti Ògògó pé kí Yínká Quadri ọmọ fojú sunkún ọ̀rẹ́ rẹ̀. Àdúrà tó dáa ó ní ká ẹ máa fi ran Ògògó lọ́wọ́ o pé bí ṣe ń dùn yìí, Ọlọ́run ò ní jọ́ tán. Nínú gbogbo àwọn actor Nàìjíríà, bá a bá ní ká sàálé ní èjì, ó yẹ kíjọba ó ní nǹkan gbèdéke tí ó máa ṣe fún wọn. Wọ́n ń dá wa nú dùn, wọ́n mára wa yá, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa àtàwa sọ̀rọ̀sọ̀rọ̀ náà ni ó nǹkan ṣẹlẹ̀ sógògó yìí. Àríkọ́gbọ́n ni ó jẹ́ fún gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ náà àti gbogbo ẹ̀yin onítíátà Nàìjíríà. Latin ó ṣe nǹkan kan tí olùdarí ẹgbẹ́ òṣèré onítíátà òṣèré ní Nàìjíríà gbàrà tó dé orí àlééfà, ó ní kí gbogbo àwọn èèyàn máa wá register, ó sì ṣe insurance fún gbogbo wọn. Gbogbo onítíátà tó bá wà nínú ẹgbẹ́, ó ṣe insurance fún wọn, débi wípé ó lójú àìsàn tí èèyàn lọ sanwó fún hospital, tó bá ti ní káàdì ìdánimọ̀ tó jẹ́ mọ́ ti insurance yẹn lọ́wọ́, ohunkóhun tó bá mú ẹni hospital tó bá dé, wọ́n tọ́jú ẹ̀. Àwọn insurance ní ọkọ̀ fà ẹ̀. Èyí ò bẹ́ẹ̀ ìfàfitì. Tá a bá wá wo kò tó nǹkan tó kò tó nǹkan tí ń dà wá láàmú ní Nàìjíríà, pàápàá jùlọ àwa òṣèré, àwa sọ̀rọ̀sọ̀rọ̀, àwa celebrity, ẹlòmíì nǹkan ti bàjẹ́ lára rẹ̀ tí ò mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ń bàjẹ́ lára èèyàn yìí, òun náà ni wípé bí àwọn nǹkan kan wà tó bá mú èèyàn, tẹ́ bá tètè discover ẹ̀, nǹkan yẹn lè mọ́ pọ̀ kí cancer ó tó dé stage 4. Kìí ṣe nǹkan oṣù kan o, kìí ṣe oṣù 2 o, kìí ṣọdún kan o, kìí ṣọdún 3 o, kìí sọdún 4 pàápàá. Táwa ń wò ní wípé láàrin ọdún 4, ṣé kò sáyẹ̀wò ni àbí nǹkan kan tí ẹnìyẹn ò fi tètè mọ̀? Ẹ mọ̀ bu irú ẹ̀ ṣẹlẹ̀ kí n tó pé mọ̀ọ́mọ́ ṣàyẹ̀wò fún páwọn òsè fún parí. Níjọ́ Gbẹ̀ngà Adébóyè kú, tára rẹ̀ ọ̀yá tó kú, ìjọ yẹn nígbà àkọ́kọ́ tí mo kọ́kọ́ lọ yẹ̀ fúnpá mi wò. Ẹ ló de ní pé èèyàn ó ṣe medical test comprehensive, pé gbogbo àti irun orí àti èékánná kí wọ́n yẹ̀ wò lọ́dún tí ẹ ní wọ́n gba iye báyìí lọ́sibítù, pé iye báyìí ni wọ́n fi ṣe. Mo ní nígbà tí nǹkan kan ò mú mi, ẹ dákun, ẹ jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbà tó yá, àwọn nǹkan yìí Ọlọ́run fi hàn wá wípé ó ṣe pàtàkì o. Bí ọ̀jẹ́ ẹ̀ẹ̀kan, bí ọ̀jẹ́ ẹ̀ẹ̀mejì lọ nínú ìgbésí ayé èèyàn, ó yẹ kéèyàn ó lè fira rẹ̀ lẹ̀ kó sì kówó lẹ̀ kí wọ́n bá wo gbogbo ara rẹ̀ láti irun orí títí dé èékánná. Yóò mọ tó fẹ́ súyọ téèyàn lè sáré fóògùn.